Operation Wetie, when the Western Region burn, 1962 to 1966, nígbà tí Western Region, tí ilẹ̀ Yorùbá ń gbóná, Operation Wetie tó ń dáná sun èèyàn láàyè, tí wọ́n ń sun àwọn èèyàn, Wetie, wọ́n ń sunlé, wọ́n ń sun èèyàn ní Western Region, òun ló lead sí first coup, first military coup tó ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin olórí wa, ẹ mọ̀mọ̀ jẹ́ kọ́rọ̀ wá dàbí ayé àtijọ́ tán ni wọ́n ń dáná sun èèyàn, tí wọ́n ń pa èèyàn, tọmọ Yorùbá ń kojú ìjà kọra wọn. Ẹ jọ sí ta fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá dì nìyẹn pé Operation Fire to Fire. Ẹ jọ, ẹ wá nǹkan kẹ́ fìdílé kẹ́ wá gbọ́ nǹkan tí màmí Yorùbá Wuyì èyí tí wọ́n sọ àtàwọn olólùfẹ́ wọn nínú fídíò yìí.
Ìbàdàn ló ti bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wò gbà yẹn sísìn, tó bá ṣẹlẹ̀ nísìn, àwọn èèyàn á kó nǹkan burúkú jáde. Ayé Operation Wetie tí wọ́n máa ju ẹyin sí ilé ẹyọ kan tó máa sun gbogbo street lọ. Ṣèyí Mákindé tó sọ̀rọ̀, people are saying ó fẹ́ fa violence. Ọ̀rọ̀ ní Ṣèyí Mákindé sọ, ẹ lè má rí bí ọ̀rọ̀. Ó ní one political party àbí one way political party nílẹ̀ Nàìjíríà, wípé ó lè tún ignite wàhálà. Gbogbo ẹ̀yà ìgbàgbọ́ ilẹ̀ Yorùbá, Mr Kenny, ẹ ṣe bẹ́ẹ̀ ń bá mi ṣe kọ comment yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Wàhálà tún bọ̀. Ṣèyí Mákindé ò parọ́, inú ń bí everybody, yídà ọmọ Yorùbá, yídà ọmọ Haúsá, yídà ọmọ Ìgbò. Ọmọ wa ní ẹjọ́ ṣe tí Ìgbò bá ra epo ní 1,000, Yorùbá ò ra tiẹ̀ ní 600. Inú ń bí everybody. Àwọn Fúlàní dúró lọ́wọ́ kan. If Fúlàní is supporting Tinubu, any Fúlàní supporting Tinubu na sàkámàjẹ. Odidi Babangida, kí ló sọ? Ó ní àwọn Fúlàní, àwọn northern leaders ni wọ́n pè òun. Babangida general nígbà yẹn o, ọdún kan má gbèjọba fún Abíọ́lá. Tó bá kó wá lè ṣẹlẹ̀ lọ́dọ̀ Babangida, a old general president, pé o gbọ́dọ̀ gbéjọba kalẹ̀, tí Babangida dẹ̀ gbọ́ràn sí àwọn northern leaders lẹ́nu, gbọ́n tó láwọn tẹ̀lé Tinubu ń sin, ọwọ́ kan náà máa pa àwọn ọmọ wọn sábẹ́. Ẹ̀yin ẹ wá wo àwọn ọmọ ilẹ̀ Ìgbò, Biafra, Biafra, bó ti jẹ́ pé two way traffic ni wọ́n ń ṣe. Wọ́n ń support àwọn ọmọ wọn lábẹ́lẹ̀ o, wọ́n ń support àwọn ọmọ wọn lábẹ́lẹ̀. Ó yá, ilẹ̀ Yorùbá ńkọ́? Ilẹ̀ Yorùbá ńkọ́? Ta ló support Yorùbá nation lábẹ́lẹ̀ lẹ́yìn nínú ẹ̀yin bàbá yìí? Àgbà tó lè Sunday Igboho tó tó ẹ̀yin òdìdé lẹ́ẹ̀ ṣe ń jáde. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ yín náà pé tí ẹ̀ ń dìde. Ṣé ẹ̀yin wá ti ní àwọn machinery, àwọn ọmọ kò gbọ́ nánà bí àwọn Boko Haram, àwọn ISWAP, àwọn ICC, àwọn kíní kan kìnìún kan? Ṣé ẹ̀yin ti ní wọn nípamọ́? Báràká máa ya lù wọ́n máa ya. Ṣé ẹ rántí pé Ìbàdàn ló ti bẹ̀rẹ̀ last time, nígbà tójú sì wà lórúnkún ni o, ní Western Region? Tó bá bẹ̀rẹ̀ nísìn, ẹ jọ̀ọ́, kí làwọn ọmọ Fúlàní máa ṣe? Ẹ jọ̀ọ́, kí ni àwọn ọmọ Ìgbò máa ṣe? Because gbogbo wọn rí Tinubu bíi pé Tinubu ni gbogbo Yorùbá. Lè sí Tinubu àti Yorùbá. Ìyá Tinubu, wọn fẹ́ fi jẹ everybody. Everybody sọ fẹ́ kó jẹ ìyá Tinubu. Ìyá Tinubu, ìyá Tinubu wà ní súná sọ́ọ̀nù tèmi bóyá máa ṣàlàyé fún mi. Tó máa wá ignite ẹ̀, tó ń sponsor ẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní kọ́nà sí South West, tó ń ṣe kẹ̀wù kẹ̀wù, tí Fúlàní bọ́ sásá bẹ́ẹ̀, tí Ìgbò sásá bẹ́ẹ̀, tó di wípé àwọn Fúlàní Yorùbá Muslim, àwọn Fúlàní àfi Yorùbá tí wọ́n kán sábẹ́ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, tílẹ̀ Yorùbá wá ń laná kẹ̀wù kẹ̀wù kẹ̀wù, ibo la máa ságbà? Revolution ń bọ̀ o, ọmọ ìyá mi tó ń wò mí, revolution ń bọ̀ Nàìjíríà o. 2027 election yìí, ó máa long gan o, ó máa long bàjẹ́bàjẹ́, ó máa long gidi. Wọ́n ti mí ní ara wọn, ti múra wọn sọ́wọ́. Ẹbẹ́ mi kí Àdìsá o, ọmọ aládìkún òòṣà Ìgbòho, ọmọ Ìgbòho mọ̀rẹ́. Thank you, my love. Thank you, my brother. Thank you, my daddy. Thank you, everything.
Thank you, ọmọ Yorùbá àtàtà, original ọmọ Yorùbá. Thank you, sir. Adúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n láwọn ń bọ̀ lókè ọ̀dẹ̀. Oh, I'm blushing, I'm blushing. Àwọn tí wọ́n sọ pé Òkè Ọdẹ, ìlú kan tó ń jókè Ọdẹ, na that time you go know say Òkè Ọdẹ ìlú ńláńlá nílùú tiwa. Ọmọ Òkè Ọdẹ ni mí, Òkè Ọdẹ délé mọ́. I'm blush. Orí mi ń wú, orí mi ń wú báyìí ni Àdìsá ń lọ sókè Ọdẹ. Yes, gbogbo ẹ̀yin tẹ́ ń bú kábíyèsí Aláàfin Ọ̀yọ́, kábíyèsí bàbá mi, ọmọ kú tí kú ò gbọdọ̀ pa, wípé wọ́n ṣe lọ sí Jẹ́bà. Ṣèbẹ́ rí Jẹ́bà tí Aláàfin Ọ̀yọ́ lọ nísìn? Ṣèbẹ́ rí nǹkan tó ń bí jáde? Ẹ tí tó ń bí jáde. Kódà ààrẹ Gani Adams gan ti sọ̀rọ̀, interview tí lọ lọ́tún lọ́sì náà. Àní gbogbo wa ní Sunday Igboho lórí tàbí tá à ń lọ yìí, gbogbo ọlọmọdé Sunday Igboho lórí tàbí oríta kò fóṣìta wà yìí. Everybody ti di Sunday Igboho. Ebe ti rí, ẹ ti báwọn èèyàn ṣe ń bọ̀tà nísìn wípé Yorùbá ló ní Jẹ́bà, Kwara State belongs to Yorùbá people. Táláàfin ò bá lọ, gbogbo ẹni tẹ́ ń bá láàfin, ẹ má yẹ ká fi ọ̀tẹ̀ máa kó àwọn nǹkan tá a bá ń ṣe. Gbogbo ẹni tẹ́ ń bú Aláàfin, ṣe bẹ́ẹ̀ ti rí nísìn wípé ó work. Jẹ́bà tí Aláàfin lọ, àìmọye èèyàn ti ń dìde. Kábíyèsí Aláàfin ṣe kábíyèsí forí adé, ọmọ kú tí kú ò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe, ọmọ àdábà ilé àdábà oko. Bàbá mi, adé á pẹ́ lórí yín, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á pẹ́ lọ́wọ́ kọrin kése, ẹṣin ọba jẹ kó pẹ́ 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 pẹ́, olórí á pẹ́ láàfin for waiting. Kábíyèsí ní sẹ́, ọwọ́ adé ní sẹ́, ọwọ́ adé ní sẹ́. Bàbá mi Ládọjà, Ládọjà, Ládọjà ó, ẹ bá mi pè bàbá mi Ládọjà, bàbá mi Ládọjà, how far? Ẹ daddy, ẹ má gbàgbé wa nílẹ̀ Ìgbómìnà. Ẹ dákun, ẹ ṣàánú wa, ẹ dákun, ẹ ṣàánú wa nílẹ̀ Ìgbómìnà. Ẹ dákun, ẹ ṣàánú wa. Tó bá tiẹ̀ wá ń ṣe wípé tọ̀ Yorùbá Nation ò tí ì dúró, bó ṣèbí mọ̀ pé 2027 ló máa decide everything. Ẹ dákun, ẹ ṣàánú wa nílẹ̀ Ìgbómìnà. Ẹ dákun, ẹ fún wa ní gómìnà nílẹ̀ Ìgbómìnà. Báà mi Ládọjà, ẹ dákun, ẹ ṣàánú. Àkànbí ọmọlédò sledgehammer, I trust you, my love. Àkànbí ọmọlédò sledgehammer, ẹ dákun o, ilẹ̀ gómìnà dọwọ́ yín o. Ẹ má jẹ́ kí Fúlàní tún jẹ gómìnà lé wa lórí o. Ẹ má jẹ́ Fúlàní tún jẹ gómìnà lé wa lórí o. Mọ́kẹ́ mọ́kẹ́ òyìn o, mọ́bẹ̀ yín o, mọ́bẹ̀ yín o. Ẹ má jẹ́ kí Fúlàní tún jẹ gómìnà lé wa lórí. Ẹ dákun, ẹ dákun. Ìtàn jẹ́ níjọ́ kínní àná tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ báwọn ti fẹ́ pa wá. Torí tó bá ṣẹlẹ̀ nísìn, kò ní dàbí bàtà Awólọ́wọ̀ àtàkíntọ́lá tó lead sí first coup, first military coup tó ń ṣe ní Nàìjíríà. Eléyìí, Fúlàní á sá sí lábẹ́, àwọn ọmọ Ìgbò á sá sí lábẹ́, àwọn Fúlàní Yorùbá wọn á sá sí lábẹ́, àwọn tó sọra wọn di Yorùbá Fúlàní àbí Fúlàní Yorùbá, wọn á sá sí lábẹ́. Irú àwọn Isiaka yìí náà, àwọn náà á sá sí lábẹ́. Ẹ má sọ ilẹ̀ Yorùbá di eérú. Ẹ jẹ́ kó ní kálukú lọ́nlù ẹ̀. Ẹ jẹ́ á dá dúró. Revolution ń bọ̀, revolution ń bọ̀, revolution. Operation Wetie, when the Western Region burned. Nígbà tí Western Region tó ń laná kẹ́ẹ̀ kẹ́ẹ̀ kẹ́ẹ̀, 1962 to 1966. Many Nigerians have heard the phrase Operation Wetie, but few knows the full story of how it shook the Western Region and Nigeria to its core. Bó ṣe gbogbo Nigeria àti Western Region gidigidigidigidi. The name Wetie comes from the Yoruba word meaning to soak, because during this dark period, political opponents were often those in petrol and set ablaze. Ọdún tí ọdún Operation Wetie, fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ meaning ẹ̀ ni mo ṣe ń kà síta o. Nígbà tí àwọn èèyàn, àwọn political oppositions tó máa mú èèyàn, tó máa ní Wetie ẹ̀, wọ́n á soak wọn pẹ̀lú petrol, wọ́n á juná sí wọn kẹ̀wù, èèyàn máa ta bí ẹ̀gbàdo báyìí pápápápápá, wọ́n máa dáná sunra wọn nílẹ̀ Yorùbá. So you guys are still expecting that níbi tí ilẹ̀ Yorùbá pín tó pín dé yìí, torí ilẹ̀ Yorùbá ti divide o. Ẹni ogun tó bá fẹ́ jà, ẹ lọ jà ní Sambisa. Sambisa ni ẹ lọ. Ẹ má gbógun wálẹ̀ Yorùbá. Ẹ má lọ Sambisa, àyè wà ní Sambisa. Àwọn Boko Haram wà ń bẹ̀ tó máa fún yín ní ìbọn tẹ máa lò. Ẹ̀yin olóṣèlú, ẹ má kó bá wa nílẹ̀ Yorùbá. Wèrè ní ni.
The trouble began in 1962 after a bitter split between Chief Obafemi Awolowo, leader of the Action Group (AG) and former premier of the Western Region, and his former deputy, Chief Samuel Ladoke Akintola. Once allies, they became fierce rivals. Awolowo moved into federal opposition, while Akintola aligned himself with the ruling Northern People's Congress (NPC), Northern People's Congress. Ṣé ti rí pé àwọn bàbá wa wọ́n ti ń láì di Fúlàní tipẹ́? Ẹ rántí pé Awólọ́wọ̀ àtAkíntọ́lá ọ̀rẹ́ ni wọ́n o, kó tó padà sọ̀rọ̀ àwọn Akíntọ́lá takú. Awólọ́wọ̀ yarí kó tó bẹ̀rẹ̀ sí ní di Operation West ẹ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ọmọ Awólọ́wọ̀ mélòó náà sùn gbà yẹn? Ọmọ Akíntọ́lá mélòó náà dáná sun nígbà yẹn? Tó rẹ ẹranjú kalẹ̀ bí òkú ọlọ́mọ ń sìn. Ẹ̀ ń wò mí, ẹ̀ ń retí kó gún bẹ̀rẹ̀ ńlẹ̀ Yorùbá. Ẹ lọ Sambisa o, ẹ lọ sí ẹ fẹ́ jagun kó lọ. Arrested on charges of treasonable felony and jailed, while Akintola stayed in power with federal backing. By the time of controversy in 1965 regional election, the West was already a tinderbox. Ẹ̀rí, Awolowo was jailed, but because Akintola òun wà lábẹ́ àwọn Northern Party, àwọn ọmọ gàmà, àwọn ọmọ kàó gan ní ẹ̀wọ̀n tó ti ń rúlu àbọ̀, wọ́n fòun sílẹ̀, wọ́n fi Awólọ́wọ̀ sẹ́wọ̀n, ọmọ ìyá méjì. Just the same way Isiaka tó fẹ́ bá Sunday Igboho jà, bóyá wọ́n ṣe, èmi ò mọ̀ bóyá èpè ni, èpè dẹ̀kọ́. Àwọn tó bá ní ọpọlọ nínú wa náà máa ń ṣe bẹ́ẹ̀ ní wọn ní fi táwọn bàbá wa yẹn náà ní fi ṣàríkọ́gbọ́n. Awólọ́wọ̀ àtàkìtọ́lá ọ̀rẹ́ ni wọ́n, ọmọ ìyá ni wọ́n. Wá dàsìkò politics, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́nà sí everywhere. Awólọ́wọ̀ wá lọ ṣẹ̀wọ̀n. Ta ló ta Awólọ́wọ̀ mẹ́wọ̀n? Ń bọ̀ jẹ́ n tún bẹ̀rẹ̀. Tension escalated fast. Awolowo was arrested on charges of treasonable felony and jailed, while Akintola stayed in power with federal backing. By the time of the controversial in 1965 regional election, the West was already in tinderbox. The election were made by ballot box stuffing, intimidation, and open violence. Angry youth took to the streets. Houses were torched. Political opponents were hunted down. Whole neighborhoods went up in flames in places like Ibadan, Ogbomoso, Ijebu-Ode, and Abeokuta. Even inside the Western House of Assemblies, lawmakers fought physical battles. Between 1965 and early 1966, the region descended into lawlessness. Thousands were killed. Nílẹ̀ Yorùbá, thousands were killed. Many more were displaced, and the properties worth millions was destroyed. Properties worth millions in 1966 nílẹ̀ Yorùbá was destroyed. Properties worth millions in 1966 was destroyed. Ah! Ogun o. The chaos was one of the spark that light the fire of Nigeria's first military coup on January 15, 1966, changing the course of the nation history forever. Now, àwọn wo ni wọ́n gba ìjọba ní 1966? Ẹ bá mi fi sí comment section. Àwọn tí wọ́n gba ìjọba ní 1966, ẹ bá mi fi orúkọ wọn sí comment section. Ẹ̀yin tèmi, mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí. According to the time tí show yìí bá bá yín, ẹ̀ta bá rí yín gbé wọlé lórí TikTok. If you are not power tapping, a lè rí yín gbé wọlé. Mi ò dẹ̀ ní fẹ́ rojọ́ púpọ̀, ẹ má bínú torí Ọlọ́run, mi fi ṣègbéraga, mi ò kàn like ẹ̀ máa disturb mi ni. 1966, kí lorúkọ àwọn tí wọ́n padà bọ́ sí ipò? I don't know. Èèyàn send the request, àgbẹ̀yìn wọlé, ẹ wá ń sùn. Ẹ send request, agbẹ́yìn wọlé, ẹ wá ń hanrun wá o. Ẹ jọ, lórí TikTok, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè. Tọ́yìnbó, ẹ gbóhùn sókè. Mọ̀tẹ́ wọlé tẹ̀ ní òtí sùn.
Kí ló tẹ wọlé tẹ̀ mí òtítọ́ lẹ́ ká lẹ́ gbóhùn sókè?
Ẹ̀kọ́ àtàárọ̀.
Àtàárọ̀ ni.
Àjọ wa gba àdídànù.
Àṣẹ.
Ṣe rí èyí tí mo fẹ́ sọ lé lórí tí ẹni tẹ́ni wọ́n jẹ́ oko ẹ̀, ṣé báyẹn jẹ́ oko ẹ̀ yẹn, ṣé kò dáa ni? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, torí pé àwọn ipò yìí tí kò bá máa ṣe wọ́n, kárí pé àwọn mẹ̀kúnnù nìkan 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 ń ṣe ẹ́, wọ́n máa lu àwọn bíi pé àwọn ju Ọlọ́run lọ ni. Wọ́n máa wo àwọn bíi pé ó lè dá fáwọn tán. Ṣèbí ń gbà ẹ̀ ọ́ ní mẹ̀kúnnù nìkan ni Olóyè Sunday Igboho ń jà fún. Ipe kí ló kọ tiẹ̀? Ṣé Fúlàní dọ́dọ̀ ẹ̀ ni? Ṣọ́dọ̀kọ ẹ̀ ni? Ṣọ́pẹ́ bí ẹ̀ ni? Ẹ̀ kíníkan kìnìkan wọ́n sọ̀tọ̀ pé kò kọ́. Ṣèbí òun ti yó ọmọ pé màkọ̀màkọ̀ ló yẹ kọ̀, tó bá kọ nìkan tán, á tún bọ̀ wá kọ ẹnìkan. Àpẹẹrẹ.
Bàbá wa, ṣe ẹ lè bá wa kó mi lọ sí ń pariwo yẹn sàn.
Báwo ló kí ni àṣẹ àpẹẹrẹ?
Bàbá wa, báwọn ẹ bá wa gbóhùn sókè, jẹ́ bá wa kó mi lọ sí ń pariwo yẹn.
Ok, ṣé rí nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé Yorùbá wì, mo máa ń send kankan sórí àwọn kan sórí WhatsApp ẹ.
Bàbá wa, ẹ kó mi táriwo wà yẹn, Mr. Toibu, ẹ má ràn mí tì mọ́, ẹ kó mi táriwo wà yẹn kẹ́ tó sọ̀rọ̀. Bàbá wa, báwọn ẹ bá wa ẹ̀yin kọ́, bàbá wa Toibu ni mo bá sọ̀rọ̀, ẹ̀yin ẹ sọ̀rọ̀ sísìn.
So nǹkan tẹ̀mí ń sọ ni pé mo máa ń send nǹkan kan sórí àwọn WhatsApp ẹ, àbọ̀ ìyẹn jọ ọmọ fọlọ́nbẹ kó máa wò ó, torí àwọn Ìgbò tá à ń sọ yẹn, wọ́n ti go far yẹn láti gba Biafra wọn àti pé nǹkan tó lọ ní lórí Nnamdi Kanu, gbogbo ẹ̀ ni mo ń send sórí WhatsApp ẹ, jọ ń fọlọ́nbẹ kó máa wò ó. Gbogbo ilé tí àbúrò Fáyọ̀ṣe ń sọ yẹn, ìgbà tí ẹ̀gbọ́n yẹn wà lórí tó jẹ́ gómìnà Èkìtì, ṣebí kò bá dá sí ìgbà yẹn?
Ok sir.
Ẹ̀gbọ́n yẹn kò gbà gbẹ̀rẹ́ fáwọn Fúlàní gan, àmọ́ iye àwọn Fúlàní gan tó ń gan eliminate ẹ̀gbọ́n Fáyọ̀ṣe.
Ẹ má bá wa sọ ní Yorùbá, jọ bá wa tẹ fọ́fọ́fọ́.
Ok, so ok, àmọ́ iye àwọn tó pé ó kàn sọ bẹ́ẹ̀, so ó mọ ọgbọ́n tó fi lò ó ń gbà yẹn tí ò fi gbà fún àwọn arábì. Èyí tó ń sọ yẹn kò dá sí politics tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, bóyá kò níṣẹ́ ló ṣe wá ń sọ̀rọ̀ nípa kínní. Torí àwọn tó ń sọ̀rọ̀ nípa Sunday Igboho yẹn, kò yẹ kéèyàn tẹ̀ máa dá wọn lóhùn àtọ̀. Sunday Igboho ti kó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́, ó kọjá àwọn bẹ́ẹ̀ yẹn, because ó jáde. Nǹkan ìyàtọ̀ tó wà láàrin àwọn Sunday Igboho àti anybody ni pé ó jáde voluntarily ni, ẹkùn ni kò ń bẹ ẹni mọ́ra dẹ. Sunday Igboho sọ pé ẹjọ́ wá fún mi ní 20 million, ẹ̀yin bá ní kẹsàn fún mi, ó fẹ́ olóhùn fẹ́ gbèjà Yorùbá àti ilẹ̀ Yorùbá. Òun jáde kò sáfiwé ń bẹ̀. Ìgbà tó lọ sí gangan, gbogbo alárí ń bẹ̀. Ìgbà tó wọnú gbó lọ pẹ̀lú àwọn ọlọ́pàá àti gbogbo tó wọnú, gbogbo alárí. Ṣé bó lọ sí Kogi láìpẹ́ yìí, bó sì lọ sí kọ́, bóyá ó sì wà ń bẹ̀ gan àti àtẹ̀sọ́. So ó dẹ̀ sì múra láti lọ sí many places in Yorùbá land. Òun ò rò pé kẹ́nìkan wá máa sọ pé ẹ pé kẹ́nìkan ṣẹlẹ̀ tó wá lòun fẹ́ farawé kó tẹ̀lé ni. Anybody lè máa fẹ́nu ẹ̀ wá rọ̀ àwọn ọ̀lẹ́ ọ̀lẹ́ ìgboro wọn yẹn, gbogbo lọ́lẹ́ ọkọ̀ tó bá sọ pé òun èké sí gbogbo ọmọ wọn máa ń fún ọ lẹ́sìn lórí wọn sọ tó bá sọ pé kíni kan, wọn máa fi Sunday Igboho, wọn máa fi wé Gani Adams. Gani Adams kò ní kankan ṣe pẹ̀lú Sunday Igboho, torí Aláàfin ló fi joyè. Òun lálàáfin ṣe ń pàṣẹ fún báyìí pé ṣe iṣẹ́ táwọn gbà ẹ́ sí. Aláàfin tó kúrò ńbẹ̀, òun ló tó gbèsè, òun ló fi joyè. Eléyìí dẹ̀ tún débẹ̀ sìn, òun ló sọ pé kó lọ darapọ̀ kó bá help ẹ láti gbà fún ilẹ̀ Yorùbá. Òun ló pàṣẹ fún. Mo dẹ̀ kó sórí bẹ̀rẹ̀ kó ẹgbẹ́ tó gbà síṣẹ́ nìyẹn, òun ló lè sọ fún kó pé òun jẹ́ pẹ́fẹ́ jọ yẹn Sunday Igboho no kọ́nà. Owó tó pa fún wọn àti Sunday Igboho báyìí ni pé àgùnrẹ́ ni ó ní kò ń jẹ lọ́tọ̀, kọ́ mọ̀ ń jẹ lọ́tọ̀, ká máa ra ní ìṣúà. Bó ṣe rí nìyẹn. Sunday Igboho àti Gani Adams fún wọn gbọ́dọ̀ ṣe pọ̀, no way. Àtẹgbà yẹn rárá ni. Èmi Sunday Igboho follow àlèmí. So Sunday Igboho Òòṣà the Great, òun follow àlèmí. Táwọn ọmọ ta Gani kan gbọ̀nà bì kan, kóun náà gbọ̀nà bì kan, kámẹ́ni tó máa ṣe iṣẹ́ tó dáa ọ̀pẹ́ àwọn lọ wọ́n lọ lé ambush dé, wọ́n lọ pé kíní kan ṣe ni wọ́n ní ẹ̀yàn ó ṣe ìbọn ṣèṣì kíní kan ní àfẹ́ yẹn ó kàkùnrin lọ́tọ̀ ni ká máa ẹni tó fẹ́ ṣiṣẹ́ òun gan gidi gan. So ẹ̀yẹn ò Gani Adams ò fẹ́, kò sí kan tó fẹ́ ṣe fún Yorùbá lọ́fẹ̀ẹ́, kò fẹ́ ṣiṣẹ́ ọ̀fẹ́. So Igboho nìyẹn. Tó bá jẹ́ pé òun ti jáde voluntarily pé kíni kan ṣe bí ìsìnkú Tàfàdéyè láyé tó kíni mo ṣáà yín ìrẹ̀lẹ̀ fáàsì.
So
Tàfàdéyè sọ pé olójúbà lọ́dọ̀ ọba kan pé kíni kan, ó defend Àkànrán, ó dẹ̀ defend, ó defend Adébáyọ̀.
General Adébáyọ̀ defeat ẹ̀ ń gbà yẹn. So gbogbo ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ní Sunday Igboho ṣe rí nìyẹn. Kò sọ pé ẹjọ́ ẹ wá dáwó fún mi, ẹ wá ṣe kíní kan fún mi. So àwọn ṣé ọ̀rọ̀ wẹ̀tì ẹ̀ tán sọ yẹn tí Mákindé sọ yẹn, Mákindé ń defend ara ẹ̀ ni. Ó tún mọ̀ pé òun nìkan ló kù báyìí ní gómìnà PDP, òun nìkan ló kù síbẹ̀, ara ẹ̀ ló ń defend. Wẹ́ẹ̀lẹ̀ elé wẹ́ẹ̀tì ẹ̀ tó ṣẹlẹ̀ gbà yẹn tí àwọn tí mi participate nínú ẹ̀, ìjà Awólọ́wọ̀ là ń gbé gbà yẹn. Àwọn Fani Káyọ̀dé àti Akíntọ́lá tó dìjà máa Awólọ́wọ̀, òun la ṣe sọ pé no, eléyìí ò gbúdọ̀ ṣẹlẹ̀. Awólọ́wọ̀ our father ni, ó ṣe nǹkan fún wa tó wá ẹ lè ẹ wà á dìtẹ̀ mọ́ kẹ wá ní ẹ fẹ́ gba ẹ fẹ́ ṣe ẹ fẹ́ ṣàìdá fún káàdì máa wò yín. Tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó yàtọ̀ sí ọ̀rọ̀ Mákindé kẹ́kọ̀ọ́ òun lọ ìṣe lóun tí ẹ ní kókò kàtà ní wẹ́ẹ̀tì ẹ̀ wo ló fẹ́ ṣẹlẹ̀. Ó máa fi ọkàn fi yẹn cover ní wẹ́ẹ̀tì wo ló fẹ́ ṣẹlẹ̀. Ṣé mo fẹ́ lọ jà fún Mákindé ni, àbí àbúrò mi kan máa ní kó lọ jà fún Mákindé? Èwo ló wà ní òní gan ní gómìnà PDP tó wà sí náà, ó dẹ̀ lóun fẹ́ lọ fún presidential. Ṣé bóun ni àbúrò fáwọn ṣe jáde lásán pé owó tó tí Tinubu ní kó fún àwọn tí tó ń gbé kinní sí ibẹ̀ yẹn, àgbẹ̀tọ̀mọ̀ gbé tó gbé kinní sí tó ṣe jàmbá fún ìgbà yẹn, pé kò fún wọn. Ara nǹkan tó ń ṣe nìyẹn. Ó ti wà pé òun nìkan ló kù, kò mọ ibi tó máa gbà sí. Mákindé ò mọ ibi tó máa yà sí, kò mọ ibi tó máa yà sí. Òun ló ti wá sọ pé ẹ má jẹ́ kí wẹ́ẹ̀tì ẹ̀ ṣẹlẹ̀. Kíní wẹ́ẹ̀tì ẹ̀ wo ló fẹ́ ṣẹlẹ̀? Ta ló fẹ́ jà fún? Òun ni kó jà fúnra ẹ̀ dọ́jà sọ. Kò ní eléyìí tó ń bọ̀ yìí, kò sí wẹ́ẹ̀tì ẹ̀ kan bẹ̀. Bí nǹkan tó dẹ̀ wà ń bẹ̀ sí táwa mọ̀ pé ó ń bọ̀ sí ni pé Tinubu sì náà ọ̀rọ̀ bí àwọn IPOB wọ́n ti go far, wọ́n ṣe máa release Nnamdi Kanu làwọn ń jà fún. Mo sẹ́yìn sórí kíní yẹn pé nǹkan tó yẹ káwa Yorùbá ṣe fún Sunday Igboho láyọjọ́ kíní òun lélẹ́ làwọn Ìgbò ń ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe gbẹ́jẹ́ lọ sí court, lọ sí US, lọ sí United Nations, gbogbo ẹ̀ sìn wọ́n ti fẹ́ gba kíní sí náà. Tinubu ò ní choice láti pé kóníkàkù ó lọ lọ ẹ̀, kò ní sí choice. Ó mọ̀ pé òun lè wọlé. Mo sọ òun mọ̀ pé òun lè wọlé. Tinubu mọ̀ yẹn already. Gbogbo àwọn gómìnà tó ń di cap sọ̀dọ̀ ẹ̀ kíní ojú ayé náà ṣe àwọn kọ́ ló máa wọ́n ní ju vote kan ní wọ́n ní ju ìbò kan lọ́nà. Wọ́n ti sògùn ọgbọ́n parí ní gbogbo àwọn tó wà lẹ́yìn wọn, òfò ní gbogbo ẹ̀. Wọ́n àbùkọ́ lọ́ máa náwó fún wọn, kò lè kó má tẹ̀ wọ́ọ̀rì ara ẹ̀ ni àfi kò dẹ̀ sí rigging of election kan kò lè wáyé. So nǹkan tó wà ń bẹ̀ ni pé sọ oníkàkù mọ̀ pé ká máa expect pé bá a máa ṣe máa gba Yorùbá nation. Nǹkan tí mi target nìyẹn. Ó ṣe pé ẹnìkan PDP kan ló máa wọlé, ADC kan ló wọlé, Òbí gan pápá wọn máa lò ó ní. Àwọn Ìgbò ti sọ fún àwọn gómìnà wọn pé ẹ lọ resign, pé ẹ tẹ bá jẹ́ bó jẹ́ mínísítà náà ní Tinubu ṣe lọ resign, tó ìgbà tó bá máa yá sí odò onígbòmí kó gbé yìn, kò síbi tí a máa sá sí o, àfi tí a bá máa lọ sẹ́kítà nìkan. Tí a bá ti gba tí Biafra bá ti wọlé sìn, gbogbo àwọn èèyàn wọn máa wo ibi tó máa gbà ní. Wọ́n sọ fún wọn pé mo send ẹ̀ sórí lọ́wọ́ wọ́n sọ pé gbogbo ẹ̀ mo ti ń send tí mo ti ń share gbogbo èèyàn tí mo ti share lórí tó 50 tí mo rí bẹ́ẹ̀ pé àwọn ọmọ ẹ̀ tó tán bó ṣe ń ní àwọn IPOB wọn fi ṣeré o. US dẹ̀ support wọn gidi gan. Ẹ má jẹ́ ká sọ nípa 2027 election yẹn o, àmọ́ nìyẹn kò wá rárá. Tinubu kan ti rí mọ̀ pé the next thing pé bó ṣe máa bí Nàìjíríà ṣe máa lọ lọ nígbà pé ṣe máa lọ òun the next target ní náà. Yorùbá nìkan lè mí expect, kì í ṣe pé Òbí kìíní kan ṣe àwọn Fúlàní fẹ́ lónìí, ṣe bí ADC, ṣe bí Fúlàní ló dálẹ̀. Kàn máa lò ó, yes.
Party Babangida ni látọdún gbọ́rùn.
Yes, àti àwọn El-Rufai, àwọn ló dálẹ̀.
Àwọn El-Rufai, ẹ ṣeun.
Yes, àwọn ló dálẹ̀ náà. Wọ́n dẹ̀ ní wọ́n fẹ́ fi unseat Tinubu ni. Nǹkan tó sọ nìyẹn. Wọ́n dá ADC láti fi unseat Tinubu ni. Òun náà ṣe lọ target kíní El-Rufai mẹ́ẹ̀ tó fi yọ pé kábà kọ́ yàkuyọ̀ kan, kábà dì pẹ̀lú kan lára wọn, àwọn yòókù. Òbí báyìí bó ṣe ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan, Òbí ọtí ìmọ̀ tó máa gbà sí, kò tí ìmọ̀ ibi tó máa wà.
Òbí yẹn ò mọbi tó ń lọ yẹn náà ní ká tẹ̀lé.
Ọmọ ibi tó ń lọ, àwọn ẹ̀kọ́ wọ́n dẹ̀ fẹ́ lò ó ni. Àánú ẹ̀ ń ṣe mí gan. Mo rí nínú, mo ṣe rí nínú lórí program kan sí ní àwọn Yorùbá gan tó ń fèlè pé òun náà èèyàn wa ni Yorùbá gidi náà sọ ní tó wà ní mọ́tò tó ń sọ pé àwọn èèyàn ni àwọn Yorùbá tó support ẹ̀ wọ́n pọ̀. Tinubu ti mọ̀ pé kò sí chance mọ́. The best ni pé kàkà kẹ́kọ̀ọ́ má jẹlè kó fi ṣàwàdà nù, kó ní kàkú lọ́ ń lọ ẹ̀. Nǹkan tó tí Tinubu bá ṣe nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá wa, adúpẹ́, adúpẹ́.
Sọ ẹ ṣeun.
Mr Toyib, ẹ ọ̀ mute. Àti ní kẹ́ máa bá wa power tap tọ́jú bọ́lé wọlé ń sìn, wọ́n ti drop padà. Mr Toyib, ṣe tí kò mi ariwo, ẹ ọ̀ mute. Mo ṣe gbóhùn sókè. Tẹ́ bá wọlé ń jọ mi, tẹ́ bàbá wa mute. Mo máa ń sọ fún yín lójoojúmọ́, mo máa ń drop àwọn èèyàn, orí mi kàn wá dé ni o. Tó ń bá gbóná, máa drop yín ni. Ṣe àkíṣọmọ kékeré lórí péèjì. Ẹ bá wa gbóhùn sókè sà, ẹ káàbọ̀.
Ẹ káàsán.
Yes sir.
Ṣàlàáfíà ni o.
Adúpẹ́ sà.
Yà, ọ̀rọ̀ kan tí mo gbọ́ ní ìjẹta, Lórí program kan ní Nàìjíríà, ẹnìkan interview wòlíì kan. Wòlíì ẹ wá ní kò sí ní tó ń jẹ́ 2027 election, wípé Yorùbá Nation ní ká máa múra lẹ̀ fún ẹni kò sí election. Ìmọ̀ bóyá náà rí program yẹn tàbí ẹ ti gbọ́n tó jọ.
Èmi ò rí sa.
So àmọ́ bóyá ibi tá a tún lọ nìyẹn o, èmi ò mọ̀. So gbogbo ẹ̀ tí wàá dojúrú bí ẹsẹ̀ télọ̀ sẹ́yìn. Àwọn kan dẹ̀ lọ sí Ìbàdàn níjẹta, wọ́n lọ dàbò gbòòrò pé Òbí ni president o, Òbí ni o. Tó wípé Tinubu lọ, ṣé bẹ́ẹ̀ náà ló wá easy láti lé Tinubu kúrò lórí àga? Ìyẹn ni ò tí ì yé mi.
Ọ̀dà, ẹ jẹ́ kán jọ dà á pọ̀ láàrin ara wọn náà, ká mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀.
Okay.
Bàbá wa Ládàpọ̀, ẹ bá wa gbóhùn sọ́lá bẹ́ẹ̀ Ládìpọ̀, ẹ bá wa gbóhùn sókè. Mr Moses, ẹ bá wa mute sir. Ládàpọ̀, ẹ bá wa gbóhùn sókè, ṣe wà ń bẹ̀? Mr Moses, mute. I don't know. Ọládàpọ̀, ṣe wà ń bẹ̀? Gbóhùn sókè. Ọládàpọ̀, máa drop yín o. Èèyàn wà lórí péjì mi kó má sọ̀rọ̀. Ẹ má bínú sàwọn ará ọlọ́jọ́ mi. Now, mo ti sọ ti gbogbo oníkálukú wọn tán. Mo fẹ́ lọ sí Òkè Ọdẹ. Òkè Ọdẹ, Òkè Ọdẹ dẹ́lé mọ́kùlù mi lójú. Màámi Grace Olùṣọ́tọ̀, mo kí yín. Mo rí nǹkan tẹ́ ẹ kọ pé 119 watching, 55 thumb up. Mi ìfẹ́ bẹ àwọn èèyàn kan thumb up mọ́. Mi ìfẹ́ bẹ àwọn èèyàn kan share fídíò mi. Tí n bá kàn sọ ẹ̀kọ́ kan, mo fẹ́ máa sọ. Mi ìfẹ́ bẹ̀ yín mọ́ pé kẹ́ ẹ ṣe kinní kan. 2027 is around the corner. Ìwọ̀n bá yẹn tó bá share fún tó bá gbọ́ ni. Bàbá wa bá wọn láwọn rí fídíò ọmọ Ìgbò kan, wọ́n ti share láwọn ti share 50 times. Ẹbí wọn pé jọ́ òun náà share fídíò ọmọ Yorùbá. Tó mi fẹ́ máa sọ fún mi pé ẹ share fídíò mi mọ́, tó yẹ pé èèyàn méjì náà ló gbọ́. Alábàá Musa, mi fẹ́ máa mi fẹ́ mi ẹ share, ẹ share. Ọlọ́mọ fìbí pa mí. Èyí tí mò ń ṣe, mò ń ṣe níṣe pé ìfẹ́ mi ìfẹ́ kí wàhálà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Mi tiẹ̀ fẹ́, mi ìfẹ́ àtọ̀, mi ìfẹ́ pé kí wọ́n sọ pé ogun wẹ̀ tí ẹ dé o, wọ́n á bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, káwọn Fúlàní wá sásì lábẹ́, káwọn ọmọ Ìgbò sásì lábẹ́. Mi ìfẹ́. So tẹ bá wá ń wo show, tẹ́ ẹ lè comment, tẹ́ ẹ lè like, tẹ́ ẹ lè share, ẹ má jẹ́ ń sọ kọ́ńdà bẹ́ẹ̀ ni pé mò ń ṣègbéraga. Mr. Dàpọ̀ Àṣìṣì, ẹ máa ṣe, ẹ̀yin ti dé, ẹ ti dé. Mr Giver, táwọn bá ti wọlé báyìí, ọkọ̀ kan máa fún mi super sticker náà. Ẹ ṣeun sáwọ́ yóò ní kó àṣàlẹ̀ àpò ṣàmùrà òkìngbẹ. There are no permanent enemies or friends. If Yoruba can get what we want by Igboho working with the establishment, then he should include Gani Adams. He should include Gani Adams. Ọ̀rọ̀ Gani Adams àti Sunday Igboho yẹn, ó fẹ́ rí bákan bákan ni. Ọ̀rọ̀ Gani Adams pẹ̀lú Sunday Igboho, kò yẹ pé mo fẹ́ dá sí i. One, àwọn kan wà tó ń tẹ̀lé Gani Adams tó yẹ pé tó bá sọ̀rọ̀ nísìn, wọn ò ní fi làákàyè gbọ́. Àti mo ṣe sọ̀rọ̀ Gani Adams àti olóyè Sunday Igboho ló fi ṣe kí fẹ́ dá sọ̀rọ̀ wọn nígbà yẹn. Ó ní fídíò kan tí mo ṣe, bí mo ṣe ṣe, mò ń tọ́ láti ṣe wá ìrẹ́pọ̀ láàrin àwọn méjèèjì, àwọn bàbá, àwọn tó wọ́n pè ní tó jẹ́ àgbàlagbà lẹ́yìn Gani Adams. Excuse me. Ṣe inú bọ́tà tó ń bú mi? Ebú ò kí ń dùn mí o, àbí wàá mo fẹ́ sọ ebú wọn yẹn ò kò yẹ pé ebú wọn yẹn ò dùn mí bẹ́ẹ̀. Mo rí bẹ́ẹ̀ ni pé kò sí làákàyè níbẹ̀. Ibi tó bá yẹ kéèyàn ti bá ọgbọ́n, tó bá bá àgọ́ ńbẹ̀ dó, èmi ò kí feel disappointed nípa èèyàn because èèyàn ni wọ́n. Ó máa ṣe bákan bákan. Ó yẹ ká wá ìrẹ́pọ̀ ó ní. But ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé Gani Adams fúnra rẹ̀, ṣé ó ready àti bá Sunday Igboho ṣe? Òkèlè ni mo fẹ́ lọ. Bàbá wa àṣìṣì, ẹ̀yin lẹ tún gbé mi, ẹ̀yin lẹ tún divert mi sọ̀rọ̀ Gani àti Sunday Igboho. Mi ì fẹ́ dá sáwọn méjèèjì, mi ì fẹ́ dá sáwọn àárín àwọn méjèèjì, mi ì fẹ́ dá sí i.
Gbogbo àwọn àti olóyè Sunday Igboho máa ń pariwo, ẹ bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, bàbá wa kinní kan, bàbá wa Gani Adams, wọ́n ti ní ká bàbá Gani Adams wà lẹ́yìn mi, wọ́n ti ní ká máa nìṣó wájú àwọn kinní kan kinní kan. Tí Gani Adams máa wà bọ́ta, àwọn entertainer, àwọn fẹnuwúgẹ̀tì, àwọn kinní kan, ẹnìkan tí ò kàwé, àwọn ọmọ wọn náà máa bọ́ta. Àwọn tó jẹ́ bàbá àgbàlagbà láàrin wọn náà, àwọn náà máa ṣe show, wọ́n máa tan ring light. Ẹ kí n fi sí speaker nù. Wọ́n máa tan ring light, wọ́n máa gbé kọ́, wọ́n máa ṣe kinní. Àárín yẹn kò yé mi dáadáa o. Tọ́ bá láwọn tó máa wá pè wọlé lórí ẹ̀, because gbogbo èèyàn sọ pé àwọn kí Gani Adams àti Sunday Igboho jọ ṣe papọ̀. Everybody ló ń reject ẹ̀, everybody ló sọ pé àwọn ò fẹ́. Ẹ bá wa gbóhùn sókè sẹ́mi fẹ́ lọ sí òkè ọdẹ o.
Ẹ̀ka lẹ́ máa mọ̀ mi Yorùbá.
Èèyàn wà lórí fóònù sà, Mr. Banwo, èèyàn wà. Ẹ ṣeun.
Àbọ̀ Ọlọ́run yóò máa bá yín gbé.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀bí tara yín.
Àṣẹ.
Àti gbogbo àwa ìran ojúlówó ọmọ ọkọ Yorùbá náà.
Àṣẹ.
Ọlọ́run gba orílẹ̀-èdè wa fún aláìpẹ́ láì jìnnà yìí pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ.
Ẹ rí, aláàkọ́ ọ̀rọ̀ mi ni wípé bàbá wa ti Sunday Igboho ni ọ̀rọ̀ wọn mọ́ kọ́kọ́ fẹ́ sọ. Kí ààbò Ọlọ́run kó máa bá wọn gbé ẹbí tara wọn. Agbára Ọlọ́run. Ọlọ́run ò ní fi wọ́n sílẹ̀ ńgbà kọ̀ọ̀kan tẹbí tara wọn.
Àṣẹ, àṣẹ.
A dúpẹ́ ní ọwọ́ wọn. Torí wípé kó má jẹ́ wípé bàbá yìí ni tí Ọlọ́run lò fún àwa ìran Yorùbá. Nǹkan ọba tó ti dáa jù báyìí lọ ní gbogbo ilẹ̀ Yorùbá tá a gbọ́dọ̀ wí gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, ká má sọ̀kan míì.
Ẹni?
Màá ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Nǹkan ọba tó ti le jù báyìí lọ tá a gbọ́dọ̀ wí gbogbo ẹ̀. Kó má jẹ́ pé bàbá ẹ̀ tí Ọlọ́run lò sí àwa ìran Yorùbá, àwọn ni wọ́n dá wa. Torí wípé àwọn ará bíbà yìí, wọn ọba ti rẹ́ wa mọ́lẹ̀ jù báyìí lọ tán, tí ò tiẹ̀ ní sí ẹnì kankan tí ó tiẹ̀ gbèsè tó ṣe wípé bá ti máa pariwo lọ náà nù. Tó ní tí mo fẹ́ fàyọ ni wípé sẹ́ẹ̀ mọ̀ wípé àwọn ará bíbà yìí, alágbára tí wọ́n bá mọ̀ pé òun ni eegun ọ̀pẹ́ ẹ̀yìn ìlú, sẹ́ẹ̀ mọ̀ pé òun ni wọ́n kọ́ máa fẹ́ tágẹ́ẹ̀tì.
Balógun náà máa ń fẹ́ kó ṣubú lójú ogun.
Òun ni wọ́n kọ́kọ́ Má.
Wọ́n máa ń fẹ́ kí balógun ṣubú lójú ogun.
Balógun lójú ogun gangan tí wọ́n mọ̀ wípé òun gangan ló lórí ogun. Iná làwọn ará bíbá mọ́ tágẹ̀tì o. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ irú ìgbésẹ̀ tá a bá gbé. Torí wípé Yorùbá náà wà lára àwọn tí wọ́n lò. Yorùbá náà wà lára wọn o. Ṣùgbọ́n ẹ dákun, ẹ̀yin màmá wa, ẹ bá wa ké sí wọn, kẹ́ ẹ bá wa bá wọn sọ̀rọ̀, kí wọ́n dákun, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àwọn wo ni kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́?
Bí ìta ilé ìjà kọ́ o, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Torí èmi tẹ́mi ń sọ̀rọ̀ yìí, tẹ́mi náà bá lálàá,
Ok, kí bàbá wa Sunday Igboho ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni mà.
Ok.
Torí tẹ́mi bá lálàá, àlá mi máa ń ṣẹ. Kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó dáa.
Ọlọ́run gbọ́.
Ẹ ṣeun náà bàbá wa.
Ẹ dákun, ẹ bá wa ké sí wọn.
Ẹ ṣeun.
Kí wọ́n máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó dáa.
Kése gbogbo àwọn tí wọ́n bá ń bá pàdé ń ta iná ni kí wọ́n máa gbára lé o. Kí wọ́n máa gbára lé, kí wọ́n máa gbára yẹn níta.
Òun mo ṣe sọ lẹ́ẹ̀kan.
Pé a ti parí ìjà, èmi àti wọn àjọ ní ìjà, kò sí ìjà nǹkan láàrin ara wa. Àtọ́ bá dẹ̀yìn ètò, ń pè yín màmá mi.
Ó dáa, ẹ ṣeun gan, mo dúpẹ́.
Máa pè yín, ẹ dákun. Yorùbá Nation ló gbé báàkì ní kọ́lọ́wọ́ gbà fún wa.
Àṣẹ.
Torí àwọn ará bíbá yìí àkínṣe kankan náà, àkínṣe kankan náà o.
Ó dáa.
Torí ibi tí bàbá wa Aláàfin of Ọ̀yọ́ lọ, wàláì, èyí tó ṣe wípé ó yẹ kí àwa ìran Yorùbá, ó yẹ ká ṣera wa ní ọ̀kan ni. Torí ó tú àwọn àṣírí kan, ó tú àwọn kìnìún yẹn tú àwọn àṣírí kan o. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ìwọ ọmọ Yorùbá, Tó o bá ń bá àwọn ọmọ Yorùbá tó o ní àwọn ọmọ àwọn ìran rẹ kan tó o ní wọn nínú nítorí ọ̀rọ̀ tá a gbé dání pé à ń ta lérí pé bóyá à ń takora wa. Kò sí orílẹ̀-èdè tí ó bá gbòmìnira tí ó ní sí pé èèyàn tako èèyàn tako èèyàn bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n tí ó ṣẹlẹ̀ níbi níjẹ́bà tí bàbá wa láàfin of Ọ̀yọ́ lọ yìí, ṣe mọ̀ pé ó tú ó yẹ kó ó ti la gbogbo wa lóye báyìí wípé yes.
Kódà.
Ìjà arọ́ la kàn bára wa jà, àṣírí ti tú pé ìjà arọ́ iná là ń bára wa jà tẹ́lẹ̀. Èyí tó ṣẹlẹ̀ yìí ní ìsìn yìí, tó bá ṣe wípé ìkí àbàbà ju Sunday Igboho lọ̀rọ̀ kan ti ló ti jẹ jáde báyẹn, gbogbo àwọn mídíà tí wọ́n jáde tí wọ́n máa sọ̀rọ̀ against wọn nígbà yẹn, gbogbo wọn dà báyìí ní ìsìn yìí, láwọn tó ṣe wípé ẹ̀ máa ń gbìjà wọn, gbogbo yín àrà àwọn àfáà kan tí ń gbìjà wọn, Ìlọrin Gèrè Álímì kìnìkan kìnìkan, ọba yín gangan gangan ní ìṣètọ́jú ọba yín, ọba yín Ọ̀yọ́ ṣebí ní àti ebi bàbá wa láti Ọ̀yọ́ ọ̀hún yẹn ni àwọn tẹ́ ẹ̀ máa ń gbèsè lẹ́yìn ní ẹ wá ti wà against wọn báyìí ní ìsìn yìí. Àmọ́ gbúrò àfáà kankan nínú gbogbo yín kó sọ̀rọ̀ jáde, kó sọ̀rọ̀ sí. Ó wá fi hàn gan dájúdájú pé pípọ̀ náà yẹn àfáà yìí tẹ́ ẹ̀ sọ̀rọ̀ jáde yìí, tẹ́ ẹ wà nílùú Ọ̀yọ́ gan, ẹ kí n sójú lówó ọmọ ọkọ Yorùbá, nítorí wípé ẹ mọ̀ wípé kò sí kò tẹ́ ẹ bá wà against àwọn, tẹ́ ẹ bá sọ̀rọ̀ jáde, ẹ wà against àwọn èèyàn yín tó wà ní Ìlọrin ni.
Bàbá wa, torí àwọn èèyàn tó máa fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Ma.
Ṣé
Màmá mi, ẹ jẹ́ kí n fi ilẹ̀ báyẹn.
No, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín kẹ́ tó lọ sà. Ṣé jẹ́bà tí kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ tí wọ́n lọ, ṣé ẹ fọwọ́ sí àbẹ́ ẹ fọwọ́ sí? Ṣé ẹ like ẹ̀?
Ah, màmá mi, ẹ mọ fọwọ́ sí o. Ẹ má jẹ́ kí n parọ́ tẹ̀ jẹ. Ní tó mú mi tí mo fi ni mo fọwọ́ sí ni wípé ọ̀rọ̀ tí wọ́n sọ, àní ó tú àwọn àṣírí kan tá àwọn àṣírí tó ṣe wípé àgbọ̀ rí tẹ́lẹ̀, ó jẹ́ kó fojú hàn.
Ah, ẹ jẹ́ kí mi náà sáré tú àṣírí kan. Ìyá kan pè mí ní àná, wọ́n ní Yorùbá Wuyì, mi ò ń ṣe fan ẹ o, mi ń ṣe fan ẹ rárá, fan lágbóyá báyìí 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 ni mí. Wọ́n láwọn kì í ṣe fan mi rárá because mi kì í fan ẹ ni. Wọ́n dárúkọ ẹni tán, mi fẹ́ máa mi fẹ́ pé wọ́n fan lágbóyá báyìí báyìí ni mí. Ah, mi ń ṣe fan ẹ o, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Aláàfin tó sọ yẹn, ah, mo kó ẹ jẹ bàjẹ́ bàjẹ́. Ah, mi lè pè sórí iṣu ẹ ní mi lè pè ní mo like ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Aláàfin bó ṣe lọ sí jẹba yẹn, ó tú àwọn àṣírí. Ẹ lọ wo íńtánẹ́ẹ̀tì nísìn, everybody nísìn, wọ́n wá ń gbé story jáde. Aláàfin ó ṣèyí ná, wọ́n wá ń gbé tó oríṣiríṣi jáde. Àwọn bàbá tí wọ́n sọ̀rọ̀ láti jọ yìí, wọ́n kódà Gani Adams gan sọ̀rọ̀.
Àwọn Alálẹ̀ ni wọ́n kó sí bàbá yẹn nínú bá yẹn.
Ìtàn oríṣiríṣi ló ń jáde nísìn.
Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n kó sí wọn, ni wọ́n kó sí bàbá yẹn nínú.
Ẹ má yẹ ká máa bára wa ja àjàdíjú àjàfọ́lójú. Èyí Yorùbá ní gbogbo wa. Ah, bàbá wa.
Tá a bá wá rí àwọn tí wọ́n wá ń wá àgéèsì bàbá yẹn tí wọ́n sì ń sọ èdè Yorùbá lẹ́nu, ẹ jẹ́ kó dá wa lójú pé wọ́n èso ojúlówó ọmọ ọkọ Yorùbá.
Ó kùn wọn kọ Ọlọ́run la máa sọ. Ó kùn wọn kọ Ọlọ́run.
Ṣùgbọ́n wá yẹ káwọn àwọn mídíà wọn tí wọ́n máa ń gbèsè wọn lẹ́yìn tí nǹkan kan ní fún gbogbo tí ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, ó yẹ kí wọ́n wá àti ìgbúrò kankan nu wọn báyìí ní ẹsẹ̀ yìí, ó yẹ kí wọ́n sọ̀rọ̀ lé lérí.
Kò ní yọwó.
Ó yẹ kí wọ́n sọ̀rọ̀ lé lérí.
Kò ní yọwó.
Fún tí àwọn ará bíbá fún ọ̀rọ̀ fún èsì táwọn ará bíbá yìí dá padà fún wọn.
Ṣẹ́rí bàbá kí sáré fún yín lẹ́sìn kẹ́lẹ́ kẹ́lẹ́ máa lọ kẹ́lẹ́ mi lè wà wọlé. Gbogbo yẹn kọ́ ló máa lè sọ̀rọ̀ bí Yorùbá Wuyì. Many people máa ń bẹ̀rù àwọn fáwọn ẹni lọ́rin. Wọ́n máa ń bẹ̀rù ní kí pé àwọn náà fẹ́ ọ̀fẹ́ kan sátírà sáwọn. Ẹ ṣeun sir, God bless you. Ìwúre ni ẹ máa ṣàṣe fún Yorùbá Wuyì. Ẹ máa wú tẹ bá ti ń rántí mi ní kú o. Tẹ bá ń sùn, tẹ bá ń jí, tẹ bá ń pa àwọn obìnrin kan ń jẹ́ Yorùbá Wuyì, akíkàkà lójú ọlọ́rọ̀ ni. Tọ́lọ̀ bá gbọ́ kó lọ tún bẹ̀ ṣe ni. Ìwúre ni kẹ máa ṣe fún mi, ìwúre ni kẹ máa ṣe.
Jọ̀wọ́, Yorùbá Wuyì, nǹkan tí mo sọ wá fẹ́ sọ ni pé ìyàtọ̀ wà láàrin Sunday Igboho àti ọ̀gbẹ́ni Gania.
Adams. Ìyàtọ̀ tó wà láàrin wọn ni pé Sunday Igboho jáde voluntarily láti ṣiṣẹ́ fún wa ni, but lójú nǹkan tó dọ̀ wá ń bẹ̀, jẹ́ kí n kú ṣàlàyé fún ẹsẹ̀. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé gbà tó ti ń kígbe pé Ààrẹ Ọ̀nà Kakanfò mi kíní kan ṣe nígbà yẹn, ojú ayé nìyẹn ṣe lọ visit ẹ̀ gbà yẹn lójú Ààrẹ Ọ̀nà Kakanfò. Sunday Igboho fẹ́ gba ẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀ ní àtàwọn ọmọ ẹ̀. Iṣẹ́ táwa fẹ́ ṣe, tá fẹ́ gbowó lọ́gbẹ́
Ẹni sùúrù, màmí, màmí, ẹni sùúrù.
Ibi tí Ibi tí wàhálà wà nìyẹn.
Àṣẹ. Ẹni sùúrù, màmí, màmí, ẹ fún mi ìṣẹ́jú 2 lórí fóònù. Mr. Banwo, 2 minutes more.
Ókè, ìgbà tí Sunday Igboho lọ sí Ìgàngán, ṣé bọ́ọ̀ nìkan ló dá lọ síbẹ̀? Ẹkùnrin kò ń bẹ́ni mọ́ra dẹ̀. Ó mú ṣe kówó ẹlẹ́ẹ̀kan yẹn pé àárín àwọn méjèèjì pé àgbọ̀nrín ní kóun jẹ lọ́tọ̀, kọ́mọ òun jẹ lọ́tọ̀, ká máa lẹ́yìn tí èṣù wà. Kì í ṣe pé torí àwọn ẹ ìbínú tó nǹkan tí wọ́n bá ṣe bínú sí Sunday Igboho, wọ́n lè lọ lé àǹbòṣì fún. Ó kì í ṣe ìgbà tá lọ sílẹ̀ tán láti mọ̀ sí ọlọ́run àwọn ọmọ Gani Adams ṣe wá sọ pé àwọn mẹ́jọ ń lọ sílé Sunday Igboho gbà tán lọ àkàkẹ́. Báwo ló ṣe mọ̀? Tí ò bá síbẹ̀, ó lè mọ̀ ni. Ọmọ orí kìíní ló ti tán. Ọmọ Gani Adams ó láwọn mẹ́jọ ló lọ bẹ̀. Báwo ló ṣe máa tó bá sí lára wọn? Kéèrè ló ní lè àbúrò fún Sunday Igboho? Kọ́níkà kò ṣe tiẹ̀ láyé ọ̀tọ̀ ni, ó kó jábélé ni. Tó ìyàtọ̀ tó wà ń bẹ̀ nìyẹn. Sunday Igboho free, kò sọ pé ká máa dáwó fún un náà. Tàfà Adéoyè kò ní ká máa dáwó fún un gbà yẹn náà. Ńgbà tó gbèjà kan ara kan gbà yẹn, kò sẹ́ni ká máa dáwó fún un. Kò ní sọ pé kiri ara àbàdàn ẹ wá máa dáwó fún un.
So Lọ́rọ̀ kan yìí, ò fẹ́ kí Sunday Igboho àti Gani Adams ṣiṣẹ́ papọ̀?
Mi ò fẹ́ rárá rárá rárá, torí kò ọ̀sán àtòru ni wọ́n. Ó kàn rí bẹ́ẹ̀ ni. Ojú Yorùbá, mo mọ Yorùbá dáadáa. Àbóyè.
Ó dà bá wa.
Kì í ṣe pé báwọn ọmọ ọkọ Yorùbá ni wọ́n bọ̀ ta, ọ̀dàlẹ̀ ni wọ́n. Kí tá máa pè wọ́n nìyẹn.
Ó dà.
Àwọn ṣòwò rẹ̀ wọ́n, ọ̀dàlẹ̀ ní gbogbo wọn. Ẹ ṣeun.
Ẹ ṣe sà, ẹ bá wa gbó sókè lórí fóònù màmí. Ẹ bá wa gbó. Ẹni tó ń pè yẹn, kó stop. Tó bá ti pè lẹ́ẹ̀kan, máa pè yín padà. Ẹ má máa pè continuously. Màmí, ẹ gbóhùn sókè jàre. Àṣẹ.
Ọlọ́run àfiṣẹ́ yìnyín o.
Àṣẹ.
Méjì ni mo fẹ́ sọ. Èkíní, jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí ọmọ àlè tó rò pọ̀ ọmọ ọkọ nù tó túlé ara ẹ̀ ṣe. Bí ilé bá ṣe rí, àwọ̀nà fi ń wò ó, ẹlẹ́rú jábàjábà ni tó kàn máa máa sọ̀rọ̀ láì lọ́pọlọ. Ọpọlọ ẹ̀ ti kú, ó ti yòrò. Ìyẹn àsìkè.
Isiaka Fáyọ̀ṣe.
Ẹlẹ́rú Basketball, a máa sọ̀rọ̀ bíi dàdá ń datọ́. Ẹni tó rí òpè, orí òpè rárá, kò lọ túlé ara ẹ̀ ṣe ná. Wọ́n ní ilé ẹ̀ tí ò tòrò, tó dọ̀tí, kó kọ́kọ́ lọ fọ̀nà. Ọmọ àlè játijàti, àwọn kàńdá nínú rẹ̀ sí. Ọlọ́run kó bá wa yọ wọ́n kúrò nínú Yorùbá land yẹn. Àwọn ọ̀dàlẹ̀, ìlara ti pọ̀ jù.
Ìlara pọ̀, ìlara ni.
Wọ́n fẹ́ kán dàbí Sunday Igboho, ẹ̀jẹ̀ lè dà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ni tọ́lọ̀ rán wá sáyé ni láti wá gbà wá là. Báwo ni àwọn Yorùbá ṣe máa jọ́ta Yorùbá tó jẹ́ pé wọ́n máa máa fọwọ́ ara wọn ṣera wọn? Ṣe ní nǹkan kan lórúkọ ẹ̀jẹ̀ Jésù àti ẹ̀jẹ̀ Jésù ti cover ẹ̀ in the name of Jesus.
Amen.
Ẹ kàn ń pariwo lásán ni, ara yín lẹ yóò fi máa ṣe. Ìgbà tí wàhálà yín bá dé bá yín, ẹ máa lẹ́nìkan ló ń ṣe yín. Ayé ò ṣe yín, ẹ̀yin ló ń ṣera yín. Àwọn ọmọ àlè játijàti. Nígbà tó ní ìbínú Ọlọ́run bá dé sórí gbogbo yín, ẹ máa rò pé nìkan ló ń dà yín láàmú. Ẹlẹ́rù jábàjábà kọ́bà ló ń sọ̀rọ̀. A ní kí kógun omi. Ṣé Sunday Igboho fẹ́ jagun ni àbò ń gbà yín là? Ìgbà tí Fúlàní jẹ́kọ̀ ẹ̀, kì í ṣe ìjà náà ni Sunday Igboho bẹ̀rẹ̀ sí í jà yìí pé kọ́ má gbogbo yín jẹ́ mọ́, kọ́ má pààyàn mọ́, kọ́ má kidnap èèyàn mọ́. Kí ló ṣe fún yín? Orí yín lẹ́ẹ̀ fi gbé gbogbo ibi tẹ́ bá ti wò lórí Sunday Adéyẹmọ.
Àṣẹ.
In the name of Jesus. Àfi tọ́lọ̀ yìí tó bá pé méjì, tọ́lọ̀ ò bá sí lókè nìkan. Ìgbà tọ́lọ̀ bá wà lókè tó dẹ̀ ní kéèyàn máa ṣiṣẹ́ rere bẹ́ẹ̀ ṣiṣẹ́ fún Jésù náà nìyẹn, tẹ̀ kàn dẹ́mẹ̀ títí lójú ikú ẹ̀.
Àwọn kan wọ́n
Gbẹ̀tẹ̀ ní rélé pa torí Jésù ti fàyè sílẹ̀ fún wa, ó ti fi cover, àti fi ẹ̀jẹ̀ Jésù yẹn àti fi cover ẹ̀.
So ẹ bá wa sọ kejì, màámi, ẹ ṣe.
Then ìkejì, ẹ jọ̀ọ́, má bínú ọkọ mi.
No problem.
Torí ọ̀rọ̀ àwọn people, Ọlọ́run má jẹun fún wa la hypertension yìí. Èkejì tí mo fẹ́ sọ ní ọ̀rọ̀ ìgbà Gani Adams àti Sunday Adéyẹmọ, ọ̀tá ayé òun ni wọ́n. Tó bá ní kán ṣiṣẹ́ papọ̀, wọn ò ní ṣiṣẹ́ tó Gani Adams ò ní ṣiṣẹ́ tó yẹ kó ṣe àtàwọn followers ẹ̀. Àwọn Sunday Igboho náà máa máa kọjú ìjà sí.
Ọmọ Yorùbá, ṣé lóòótọ́ ṣó lè rí bẹ́ẹ̀? Ṣó lè rí bẹ́ẹ̀ lóòótọ́?
Òótọ́ ni mò ń sọ fún yín, àwọn ló máa máa torí ìjà ìlara ò kì í tán. Tí Sunday Igboho bá ń ṣe kó tiẹ̀ máa sún mọ́ wọn rárá, wọ́n lè ṣe tiwọn lọ́tọ̀, Gani Adams lè ṣe tiẹ̀ lọ́tọ̀ bẹ́ẹ̀ tí ibi tán bá rìn sí, kó má rìn síbẹ̀.
Torí wọn OPC yẹn nínú ẹ̀, wo gbogbo OPC nígbà tó jáde, tó ń gbàgbára wọ̀ wọ́n ṣe bí ìkànnà fi ń ṣe káàkiri. Tẹ́ bá wo Oríyọmí, ẹ̀ máa rí eléyà OPC dé orí OPC ni o, tọ̀hún dé OPC ni o. Ẹ jẹ́ kí Sunday Igboho kó dá tiẹ̀ lọ́tọ̀, kí Gani Adams kó lọ sí tiẹ̀ lọ́tọ̀.
Ó dà, màá
Látìgbà mo ti ń wò wọ́n láti bẹ̀rẹ̀ ayé, ìjà ìlara ni Gani Adams bá Sunday Igboho jà. Sunday Igboho ever kó lanu ẹ̀ kó sọ̀rọ̀ búburú sí rí?
Ah, kó tiẹ̀ try.
Òun ló attack left and right. Ṣùgbọ́n náà àgbélékè gbogbo wọn. Kí Gani Adams gbọ̀nà tiẹ̀ lọ, kọ́nà Ọ̀yọ́ ló máa gbà, kọ́nà Kwara ló máa gbà, kí Sunday Igboho náà gbà tiẹ̀ lọ.
Why tẹ wá dárúkọ ìlú tiwa, màámi? Why tẹ dárúkọ ẹ ṣe dárúkọ ìlú, ẹ ṣe dárúkọ ìlú, ẹ ṣe dárúkọ ìlú bàbá bá ń wò ó?
Sórí ìlú tiẹ̀, ó ká mi lára, Ọlọ́run.
Ah, Sunday Igboho lọ sókè ọdẹ, ó ní mo gbé síwájú ẹ, jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Òkè ọdẹ yá, òkè ọdẹ yá o, òkè ọdẹ yá o.
Ọlọ́run Olódùmarè á fún wa ní á ṣẹ́gun fún yín ní Kwara ni.
Àṣẹ. Àṣẹ.
Á dẹ̀ gbalẹ̀ yín fún yín lọ́wọ́ àwọn ajínigbé, ajínipa yẹn.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ajagun ìlájàyè.
Àṣẹ.
Gbogbo orí àwọn tó ti pa tó tàjẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ wọn á ké lórúkọ Jésù, á jàjà yìí fún wa.
Àṣẹ. Àṣẹ.
In the name of Jesus.
Amen.
Àwọn ọmọ àlè játijàti tó yẹ kó fọwọ́sowọ́pọ̀ mọ́ Sunday Igboho, òun náà attack left and right. Wọn ò fẹ́ rere láyé yìí nílẹ̀ Yorùbá. Mi ìmọ̀ reason ẹni tó bá ti ń ṣe dáadáa ló máa ń dojú ìjà kọ bẹ̀tọ̀ lọ́ọ́ àgbélé ìlékè. Ó tẹ̀ ti gbé lékè náà, torí pé ìjọ tí wọn ò ti rí pa sínú ilé yẹn, Ọlọ́run ti gbé lékè àwọn ẹlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ yìí.
Ẹ ṣe mà.
Ó ṣe.
Yes, ma. Ó padà get started lálẹ́ yìí. Mr. Okay, exact pẹ̀lú Mr. Ayọ̀dèjì, ẹ máa get ready. Ẹni yìí kò fẹ́ pò ń fẹ́ bú wọn ni. Because ẹ̀yin tẹ bá ń ṣe pé Yorùbá Wuyi fans, ẹ máa ń provoke mi gan. Mi ìmọ̀ nǹkan tí mo ṣe fún yín. Tẹ bá ti pè lẹ́ẹ̀kan, ẹ̀ sọ máa pè continuously, wọn lẹ kí n ṣàlejò lórí péjì. Ọlọ́run mú yín, nọ́mbà yín ò lọ tí. Ọlọ́run mú ọ nọ́mbà wọn ti pàdé ta. Mr. Ayọ̀dèjì, ẹ bá wa gbóhùn sókè. Mr. Kẹ́hìndé sọ wípé a máa pe bàbá wa Bánjí Akíntóyè pé kí wọ́n pe Gani Adams, àwọn àti Sunday Igboho kan jọ ṣiṣẹ́ pọ̀. Mr. Ayọ̀dèjì, ṣe wà ń bẹ̀? Ayọ̀dèjì, tẹ́ bá sọ̀rọ̀, máa drop yín o. Mo kí fẹ́ kí n wà lórí page mi kí n máa pè wọ́n kó má dáhùn. Ta ni ò mute yẹn? Singer, singer, bó lẹ́yìn ti wá? Ó yẹ ẹ gbóhùn sókè, singer. Tí mi mọ lùtẹ̀ tí mo ti pàdé yín, mi ò mọ. Singer, gbóhùn sókè, àbí ìfìlà yín bí ẹnu ẹ̀rọ. Ẹ máa gbà mí kẹ̀.
Ẹ̀ka náà.
Singer ò sí bẹ̀. Tàlélẹ̀ Àdìbà, Àdìbà, ẹ gbóhùn sókè o.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o. So ẹ yẹ kí n drop Ayọ̀dèjì. Ẹ ṣeun.
Ẹ kú ojoojúmọ́. Ẹ ti rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé àtọ̀sán ni mo ti rí fídíò tẹ́ ṣe fún olójú bí mọ́tò Beatles ayé àtijọ́ ẹ̀. Torí pé kọ́nà wọ́n ní àwọn Yorùbá ló ní.
Ẹ bá mi ní sùúrù, Àdìbà, bá mi ní sùúrù, ẹ bá wa gbóhùn sókè sà.
Ayé làyè.
Daddy, kí ló tẹ wá ń pè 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 bẹ́ẹ̀ yẹn? Mo kó máa pè yín padà. Bẹ́ẹ̀ ṣe ń pè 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 yẹn ò dáa, ẹ kí ń ṣàlejò sà.
Mi ì tí pè ẹ́ lé ní o.
Ah, á jẹ́ pé ní lọ́kì ẹ̀yin kọ́ la fẹ́ pé ó da, gbóhùn sókè, Ọlọ́run ló wí.
Ó ti mọ̀ pé
Kò tiẹ̀ tí kàn yín rárá.
Èmi fún ara mi gan máa pàǹgbà ní kó tó pa.
Kò tí ì kàn yín rárá gan. Nígbà tí mo pé nọ́mbà yìí jọra wọn, ó yá, ẹ gbóhùn sókè. À ń gbọ́ yín sà.
Ẹgùjẹ ẹgùjẹ, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àṣẹ.
Ṣe rí èmi ní gẹ́gẹ́ bí ní tèmi o, èmi ò fẹ́ kí Sunday Igboho pẹ̀lú Gani Adams kan jọ ṣe papọ̀. Number one ni pé tó ń bá jọ ṣe papọ̀, ewu wà ńbẹ̀. Torí inú ẹ̀ ò dùn sí.
Inú ta ni ò dùn?
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́nìkan sọ sí, wọ́n lè lé ambush fún bàbá òun bàbá. Sọ̀rọ̀ mi yé yín? Láti lè ṣe kíni, láti lè gba oríyìn yẹn, òun oríyìn tó ń lòun fẹ́ gbà, kò kì í ṣe pé bóyá ó fẹ́ ṣiṣẹ́ fún wa láti pé kó lè rówó tó fẹ́ gbà yẹn, kó lè rí gbà. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Èmi ò tiẹ̀ fẹ́ rárá rárá rárá. Kó ní kálukú kó ṣe ọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Kí ìjọba ìdá gómìnà, ìdá bàbá wa Tinubu ni o, kó má gbé wọn papọ̀. Tó bá fẹ́ fún A ní níṣẹ́, kó fún A níṣẹ́.
Yorùbá.
Tó bá fẹ́ fún ní B níṣẹ́, kó fún ní B níṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá máa pín fún wọn ni ó dà kò burú, ìwọ Kwara ló máa wà ní, Ìbàdàn ló máa wà ní, ẹ̀yìn Oǹdó ló máa wà ní, kó rí kó ṣe bẹ́ẹ̀ yẹn. Kẹ́ni tí ẹni tí òun gbé sí Ìbàdàn kó mọ̀ pé òun ò ní kankan ṣe pẹ̀lú Ìbàdàn. Sọ̀rọ̀ mi yé yín? Nǹkan tèmi fẹ́ ń tèmi nìyẹn nípa ti ọ̀rọ̀
Bàbá wa, níbi ọ̀rọ̀ wẹ́ẹ̀tì ẹ̀ yẹn, láàrin ìṣẹ́jú 2, ọ̀rọ̀ ogun wẹ́ẹ̀tì ẹ̀, ẹ fún wa gẹ́gẹ́ bí àgbàlagbà, kí ló ṣẹlẹ̀ nígbà yẹn?
Ẹ̀ wẹ́ẹ̀tì ẹ̀ lágbára.
Ní ìṣẹ́jú 2 sà.
Bẹ́ẹ̀ Wẹ́ẹ̀tì ẹ̀ lágbára. Tó bá máa tó time báyìí sí bí aago bíi nígbà yẹn, ìgboro ti dá. Àwọn tó ń sun léǹgbà yẹn, wọn ga ju wọn bí kòkò téná rí. Ẹyin wọn máa fi ń jó léǹgbà yẹn.
Àwọn tí wọ́n sun lẹ́gbẹ̀ẹ́ gbà yẹn, bọ́nà ti kó wọn wá?
Kílẹ̀ ẹ́?
Àwọn tí wọ́n sun lẹ́gbàá yẹn ní wọn ga ju bí kùkùté lọ, bọ́nà ti kó wọn wá?
Wọ́n ga, èèyàn kúkúkú báyìí ni wọn. Ọlọ́run ló mọ ibi tán ti kó wọn wá.
Ní wọ́n á sunlé nílẹ̀ Yorùbá.
Nígbà yẹn, bẹ́ẹ̀ ni. Ṣe bí ìjà Awólọ́wọ̀ náà gbà Akíntọ́lá ìgbà yẹn ní Dẹmọ ní.
Dẹmọ mo wà.
Ní Dẹmọ ní bàbá Alámilámi, bàbá Alámilámi là ń pè ńgbà yẹn ní Akíntọ́lá. Bó rọ́wọ́ mi, bó rọ́wọ́ mi, Dẹmọ mo wà.
Bó rọ́wọ́ mi ṣòbó òrínù mi, Dẹmọ mo wà.
Ẹ ò Dẹmọ mo wà. Wá tí wọ́n bá bí o ti wù kó o ní agbára tó o ti kọ gbogbo nǹkan tó lè ṣe sára ilé ẹ, tó bá jẹ́ Dẹmọ tó fẹ́ jólé yẹn, tí ilé yẹn ò fẹ́ ṣe jó, ẹ̀yìn náà máa mú wá. Tó bá sọ̀lù báyìí ní ilé yẹn àlànà ni.
Káì, àwọn ẹyin yẹn sì kí ló tàn bá wa sọ́wọ́ àwọn Fúlàní nínú igbó? Wọ́n ṣàmọ́ nínú igbó bíi tán wà.
Ẹ̀yìn nǹkan tó wà ńbẹ̀ náà ni pé, ṣe rí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé, òun ló gba gbogbo nǹkan wọ̀nyí dànù lọ́wọ́ wa. Wọ́n àwọn dọ́gbọ́n, wọ́n fi gba àwọn nǹkan wọ̀nyẹn, ìdí àwọn nǹkan wọ̀nyẹn wọ́n fi gbà lọ́wọ́ wa. Ṣé Fúlàní ológun ni? Ṣé Kùránì ní Fúlàní jókòó tì? Kò kí ṣe Kùránì Fúlàní jókòó tì. Ara àwọn nǹkan táwọn bàbá wa ń lò tán ti dọ́gbọ́n gbà lọ́wọ́ wa làwọn náà jókòó tì tán ń lò.
Ọ̀tẹ́ ṣẹwà ó dà. Ẹ ṣeun gan, bàbá mi, ẹ ṣeun gan. God bless you. Ẹ tí mo fẹ́ gbé nọ́mbà yìí, àwọn, in fact, ẹnì yìí ó ṣèkà fún mi, orúkọ ọmọdé kì í ṣe new person. A tún ti ń pè yín padà sí nọ́mbà yín ò tún lọ. Adba ẹ̀gbọ́n sókè àbí Adiba ẹ̀gbọ́n sókè, ẹ̀yẹ bá a ṣe ní ìṣẹ́jú 2 sàn. Mo fẹ́ lọ sókè ọ̀dẹ dáhùn.
Fẹ́ lọ sókè ọ̀dẹ, kí ló fẹ́ lọ ṣe mẹ́?
Sunday Igboho lọ sókè ọ̀dẹ, mo fẹ́ play fídíò Sunday Igboho ń lọ sókè ọ̀dẹ.
Ah, ok. Ẹ ti rí ọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ méjì náà ní bí ọ̀rọ̀ tí daddy wa sọ yìí. Ṣe ti rí nílẹ̀ Yorùbá, a bàjẹ́ nǹkan kan. A kì í fẹ́ gbé, a kì í fẹ́ gbà forí. Olórí gbogbo wa ò lè jó lórí, èèyàn kan ló máa jó lórí. But àwọn tó fẹ́ fẹ̀rù gbàbùkù lọ́pọ̀ jù. Ní fún èmi o.
Wàá pè yín ẹ̀ ní gbé kọ́ ẹ má ní mi lára jàre, à ń gbọ́ yín.
Olóyè ṣiṣẹ́ tiwọn lọ́tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò papọ̀. Tó ló dàbí pé kó jẹ́ àwọn, kó jẹ́ àwọn, kó jẹ́ àwọn, kó jẹ́ àwọn. But Ọlọ́run dẹ́, Ọlọ́run dẹ́, Ọlọ́run mọ bó ṣe ń ṣètò ẹ̀ pẹ̀lú ilẹ̀ Yorùbá. Orí wọn lẹ̀ kó tó gbógo fólóyè. Ògùn yẹn kọ́lọ́ má yẹ kó wọ̀kùn.
Àṣẹ. Bàbá wa, ṣé ẹ gbà kí olóyè àti Gani Adams ṣiṣẹ́ papọ̀?
Yorùbá wuyì, ẹ tún bẹ̀rẹ̀, ẹ tún padà sẹ́yìn. Àní 1 million, 1 million%, èmi ò gbà. 1 million% mo sọ o, mo sọ 100.
Ó dáa, ẹ̀yin náà gbà.
Ifá ṣeun gan, Ifá ṣeun, Ifá ṣeun tó lọ iṣẹ́ papọ̀ ní kó dalẹ̀ náà.
Ẹ mọ nǹkan tó wà, àwọn tí wọ́n mọ bàbá yẹn ni, àwọn tí wọ́n mọ Gani Adams, nǹkan tó wà lẹ́yìn OPC yẹn ju nǹkan táwọn èèyàn ń rí lọ.
Tẹ̀lé rí lójú ẹ̀.
Ẹ mọ̀ pé nǹkan tẹ́lòmíì rí níta lórí. Wọn ò mọ nǹkan tó ti ṣẹlẹ̀ pẹ̀lú OPC yẹn. Wọn ò mọ tí mo OPC tán.
Gani Adams wà ń bẹ, àwọn tó mọ̀ wọn gbọ́ wọn gbọ́ ni.
Kọ́lọ́run bá dárí ẹ̀ṣẹ̀
Kí ló pa Fáṣẹ̀hún lè ní?
Àwọn lẹ́yìn bàbá Fáṣẹ̀hún, àwọn tó tún ní tó tún lágbára nínú OPC, tó tún lágbára nínú OPC, ó mú wọn lẹ̀.
Kí ló pa Fáṣẹ̀hún? Ta ló mú páàsì Fáṣẹ̀hún lẹ̀? Tó jọ ọ̀gá ẹ̀, ta ló mú páàsì ẹ̀ lẹ̀?
Àní
Àmọ́
àwọn tó jẹ́gi lẹ́yìn ọgbà fún Fáṣẹ̀hún gan, àwọn tó jẹ́gi lẹ́yìn ọgbà fún Fáṣẹ̀hún nígbà yẹn gan, wọ́n mú páàsì wọn lẹ̀.
Ó dáa, àti gbọ́. Ẹ jẹ́ ká lọ sókè ọ̀dẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní Gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ wa lókè ọ̀dẹ̀, tẹ́ nífẹ̀ẹ́ wa ní Kwara, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Aláàfin Ọ̀wọ́adé, ọmọ kú tí kú ò gbọdọ̀ pa.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Májàsọlá Òòṣà tíà. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ẹ kú ètò mà.
Yes ma.
Mo kọ́kọ́ rí eléyìí.
Òkè Ọdẹ Straight. Mo fẹ́ ṣe yẹn, mo fẹ́ ṣe show òkèèrè, mo fẹ́ ṣe special ní lórí show yìí. Ògún gbọ́, inú mi ń dùn bí.
Èwo nìyẹn? Ṣé ti tàárọ̀ ẹ̀ ń tẹ kọ́kọ́ send?
No, ẹ máa sọ̀rọ̀ yín mà, ẹ máa sọ̀rọ̀ àti dèbí à.
Ok, àìtí dé yẹn. So mo rí ti ẹ send ti Fáyọ̀ṣe yẹn láàárọ̀ yìí, mo rí yẹn lẹ́ẹ̀dẹ̀, but eléyìí tá à ń sọ lọ́wọ́ ẹ̀ ni màá kọ́kọ́ dá sí.
Yes ma.
Nígbà tí Olóyè Sunday Igboho àti Gani Adams, nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Gani Adams ni pé ó ti kọ́kọ́ ṣó pé ó ti lọ fi àwọn example bíi kò jọ ìlara, kò jọ ẹ̀tanú sí lálàkọ́kọ́ láti bẹ̀rẹ̀. Then bá a ṣe ń gbọ́ pé ó dalẹ̀ ọ̀gá ẹ̀ ló fi débi tó wà yẹn, so àti trust ẹ̀. Then another thing is kò jáde nígbà tí àwọn Yorùbá wà nínú Ìdààmú àti kíní.
ìdààmú.
Bó tẹ̀ mo mọ̀ pé ó ń sọ pé wọ́n ti débi báyìí, wọ́n ti débi báyìí, but òun náà wá dàbí pé ó fẹ́ máa fagagbága pẹ̀lú àwọn ọba àbí ṣe kíní pẹ̀lú àwọn òṣèlú. Gbà kan ni mo rí tó ń ta sí bàbá president. Then gbogbo Tẹ bá rí ibi tí bí bàbá ń gbé gan sìn, so bàbá ti relax.
Àkànbí.
Àwọn ọ̀rọ̀ tó ti sọ síwájú pé kínní oyè kínní kan lòún jẹ, òun dẹ̀ ń retí kínní. So ẹni tó bá jẹ́ akọgun bẹ́ẹ̀ yẹn, bó tiẹ̀ jẹ́ ọ̀rọ̀ lásán ló máa fi ránṣẹ́, ìyẹn kan tó lọ́tọ̀. So wọ́n á ti máa ṣe tó máa ti máa bẹ̀rù ẹ̀ dé ó kà lára. Kì í tẹ̀ ṣe pé ó fẹ́, kì í ṣe pé ó fẹ́ ipò àbí kinní kan tẹ́lẹ̀, wọ́n wá pè é ní ibẹ̀dẹ̀ làṣírí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ó ti bẹ̀rẹ̀ sí ní tú lábẹ́lẹ̀. Fúlàní gọ̀ǹgọ̀ yẹn.
Sálù.
Gbogbo bọ́n ṣe ń ṣe, tó ṣe ń ṣe, tó ń terrorize àwọn ọmọ Yorùbá wọ́n ti gbinlẹ̀ síbẹ̀, gbogbo àṣírí wọn ṣàtú láti bẹ̀.
Màámi, ṣe ẹ like bí Aláàfin Ọ̀yọ́ ṣe lọ sí Jẹ́bà?
Sí, mo like ẹ̀ bàjẹ́, mo ti wá like Aláàfin bàjẹ́ bàjẹ́.
Oya, àwọn èèyàn ti fọ́ fún bàbá wa Aláàfin. Aláàfin sẹ̀ ó ṣe yín náà sẹ̀.
Mo fọ́ fún wọn.
Ẹ ṣe gan.
Mo like wọn.
Ẹ ṣe.
Iyì wọn yẹn, Ọlọ́run ò ní jẹ́ kí ó lọlẹ̀ lágbára Ọlọ́run. Nǹkan tí mo kàn fẹ́ lọ́wọ́ Aláàfin yẹn ni pé kó ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá.
Pẹ̀lú Ọ̀rọ̀ yín, bàbá wa yìí, ọ̀rọ̀ yín ti sú mi. Ẹ má wọ ìjọ tí wọ́n wá sí Nàìjíríà, wọ́n á fún gbogbo yín báyìí, mo máa ká ẹyọ kọ̀ọ̀kan báyìí, mo máa wá sàfin gbogbo yín wo.
Ẹ ṣáà pè mí dání.
Tí àwọn olórí ò bá ṣe, tí wọ́n máa gúnyán fún mi.
Sọ̀rọ̀ ká máa rá bàbá wájú ọ̀kọ́jọ́, ìṣọ̀kan là ń fẹ́. Ẹ̀ Kwara, gbogbo wọn mo ń rí lórí Facebook sí àtìgbà tí ọba Aláàfin ti lọ síbẹ̀ yẹn, inú wọn dùn. Àwọn ṣé Ṣàò ní?
Sàó, Sàó.
Ṣàó, bóyá Yorùbá ni wọ́n.
Yorùbá ni wá, Yorùbá ni wá, Yorùbá ni wá.
Àwọn Fúlàní yìí, àwọn kan náà bú wọn, wọ́n bú wọn. Mo ń rí lórí Facebook pé wọ́n ṣe sọ báyìí, wọ́n ṣe pé wọ́n ṣe sọ pé Yorùbá ló yẹ kó gbàyè, ó yẹ kó ṣe kinní kan.
Wọ́n máa Àwọn yẹn máa explain tire. Àwọn tó ń sọ pé ó yẹ kí Aláàfin gbàyè yẹn, dem go explain tire.
Bẹ́ẹ̀ ni, ṣé nínú mi wá dùn nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn. Ṣé wọ́n ti rí àṣírí? Ṣé bí bàbá yẹn kọ́kọ́ bàtọ́ kọ́kọ́ wà lórí orí oyè, wọ́n lọ sí Kwara, wọ́n ń wo àwọn Fúlàní bíi kinní, ó nìyẹn sample náà ti rí yẹn.
Màámi.
Bàbá
Sometimes you have to act like a fool to fool those who think they are fooling you. Tí wọ́n bá fẹ́ mú ọ̀bọ, tí wọ́n bá fẹ́ ṣe mú ọ̀bọ yẹn, máa ń ṣe bí ọ̀gẹ̀dẹ̀ ni.
Bí ó bọ̀.
Tí wọ́n bá fẹ́ mú ọ̀bọ yẹn, ò ní ṣe bí ọ̀bọ o. Tí wọ́n bá fẹ́ owó yẹn, tí wọ́n bá fẹ́ mú ọ̀bọ yẹn, ò ní ṣe bí ọ̀bọ. Tí wọ́n bá fẹ́ mú ọ̀bọ yẹn, á ṣe bí ọ̀gẹ̀dẹ̀. Ọ̀bọ ò ní fọ́ fún ọ̀bọ, ọ̀gẹ̀dẹ̀ lọ̀bọ máa fọ́ fún. Ẹ ṣe màámi gan kátó gbé kọ́lẹ̀ lórí.
So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ìgbà tí wọ́n wá rí tí wọ́n nǹkan tó máa gbọ́ lẹ́nu bàbá ọba tó over 100 years old yẹn, àwọn nǹkan tí wọ́n máa gbọ́, àwọn gan ò ní láìpẹ́ ní Aláàfin pé cheating lélẹ̀ náà, and he went there and they are very happy, they are all happy.
Àṣírí bẹ́ẹ̀ ni.
Wọ́n ń wo Yorùbá ẹgbẹ́ wọn lọ́ọ̀kan, wọ́n dẹ̀ ń rí tí Fúlàní dènà dè wọ́n ń bẹ̀. Kó ń ṣe nǹkan tó dáa o. So nǹkan tèmi rí nìyẹn.
Ẹ ṣe mà.
Kán gbé àwọn máa pín fún wọn bí wọ́n ṣe sọ. Ó dẹ̀ jẹ́ Ọ̀yọ́ nìkan náà máa fún bàbá Gani Adams ni, mi ò mọ̀. Well, Gani ibi tó.
Máa tẹ̀yìn kò.
Okay.
Ẹ ṣe màámi jàre, ẹ má dàbí bàbá bá ń wo, ẹ ṣọ́ra yín. Kí ló tẹ̀ ń bá mi jórúkọ gan? Bá ń wo gbogbo orúkọ lèmi ń jẹ́. Bá ń wò ó, bá ń wo o. Hello.
Ẹ kalẹ́ mà.
Ṣé ẹ ń ṣe ẹ mọ̀mọ́ ń ṣèkà ni?
Ẹ mọ ní network mi ni ọ̀dà, network ọ̀dọ̀ Andy ló wà wá ń kà lálẹ́. Nígbà mi tẹ̀ ti fi mọ́ Ọlọ́run pé tọ̀ lẹ́yìn kí wọ́n gbọ́ yín lálẹ́ ìtọ̀.
Ó yá, ó yá, bàbá network, bàbá network, 2 minutes, ó yá.
2 minutes.